Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala èyí tí a ti ṣe àmúlò àyájọ́ òní nínú ìtàn, níbi tí a ti ṣe àwọn àgbéyẹ̀wò àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tí a mú wá sí àwọn ìrántí wa. Ní báyìí, a máa lọ sí abala tó kẹ́yìn. Gẹ́gẹ́ bí a ti sọ fún yín níbẹ̀rẹ̀ ètò, ó ní abala bó ṣe ń lọ. Abala bó ṣe ń lọ ni àwọn àlejò wa yín wọ́n ti máa bá wa ṣàlàyé nípa àwọn kókó ọ̀rọ̀ èyí tí a mú wá sí ojú ìwòran yín fún tòní. Àlejò wa ti wà nílé agbára pẹ̀lú wa o. Gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ wọ́n dájú sí, olùṣọ́ àgùntàn ni wọ́n, ìyáàfin ni wọ́n, ìyá àwa ọmọ ni wọ́n. Ẹ ṣì mí gbọ́, ìyá àwa ọmọ ni wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n sì ti jẹ́ òṣìṣẹ́ ìjọba tí wọ́n sì ti fẹ̀yìntì. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n bá iṣẹ́ náà dé ìpele jíjẹ́ akọ̀wé àgbà ní iléeṣẹ́ ìjọba kí wọ́n tó fẹ̀yìntì. Àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a ó máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ fún tòní. Ẹ jẹ́ kí àwọn àlejò wa kí wọ́n fúnra ara wọn sọ orúkọ wọn fún yín. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, olóòtú.
Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá wa sọ orúkọ yín ní kíkún fún àwọn ènìyàn wa.
Orúkọ tèmi ni olùṣọ́ àgùntàn àti ọ̀mọ̀wé Adékúnbíyé Ṣọ̀fọ̀níyé. Mo ń gbé nílùú Oǹdó, mi ò tiẹ̀ ṣọmọ bíbí Oǹdó, ṣùgbọ́n àwọn Oǹdó máa kóyàn mọ́ra. Mo jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì iléeṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Oǹdó wa yìí.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé.
Ẹ ṣeun, àdúpẹ́. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe gbọ́ orúkọ wọn àti ibi tí wọ́n ti làmìlaka dé, ẹni tí a wá fẹ́ sọ̀rọ̀ lé lónìí, ó jẹ́ nǹkan kan tí ó ní ṣe pẹ̀lú gbogbo ènìyàn àti ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá àti àwa náà tá a wà ń bí, torí gbogbo ìgbà, gbogbo nǹkan ní ìgbà àti àkókò wà fún. Ìgbà kan wà tí a máa lọ sókè, tí a máa lọ sílẹ̀, tá a máa ṣe tèyí, tá a máa ṣe tọ̀hún. Nígbà tó bá tó wá yá, yóò wá di pé ìgbà kan tó dé tó jẹ́ pé a ó fi àdàgbà lílọ sókè, lílọ sódò, a fi àdàgbà rẹ̀ rọ̀ síbì kan. Ohun tí a fẹ́ máa sọ̀rọ̀ lé lónìí náà ni ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Ìfẹ̀yìntì, kí ni ó gbọ́dọ̀ jẹ́ ìmúrasílẹ̀ ẹni tó jẹ́ òṣìṣẹ́, àti pé kí ni yóò jẹ́ ohun tí yóò ti ẹ̀yìn rẹ̀ wá nígbà tí èèyàn bá fẹ̀yìntì tán? Ìfẹ̀yìntì, ìmúrasílẹ̀ àti àbọ̀dé rẹ̀. Ẹ káàbọ̀, ẹ̀yin káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá wa ṣàlàyé fún àwọn aráalé ìfẹ̀yìntì.
Ìfẹ̀yìntì.
Bá a ṣe jókòó tá a fẹ̀yìntì báyìí.
Ẹ̀yin gan ti mọ inú mi, olóòtú. Ìfẹ̀yìntì, ó jẹ́ àkókò téèyàn ń fiṣẹ́ lẹ̀, tó wá ń jókòó, wá fi ẹ̀yìn tì nǹkan kan.
Ó nǹkan kan.
Ó túmọ̀ sí pé Àkókò ìsinmi, àkókò tó yẹ kó túyàn lára, ó yẹ kí ó túyàn lára, ó yẹ kí èèyàn sinmi. Ṣùgbọ́n tí èèyàn bá fẹ́ fẹ̀yìntì nítòótọ́, tọkàn ẹ̀ dẹ̀ balẹ̀, tí òòrùn ò ní pa, tójò ò ní pa, tébi ò ní pa, ó jẹ́ àkókò tí èèyàn gbọ́dọ̀ ti múra fún.
Ìfẹ̀yìntì ọ̀hún.
Àkókò tí èèyàn máa ń múra dè ní, tó fi jẹ́ pé gbàtò bá tó àkókò, àwa lè fi ẹ̀yìn tì. Ṣe pé téèyàn bá ti múra dè é, gbàtò bá dé ibi àga tó fẹ́ jókòó, nítorí fẹ́ fi ẹ̀yìn tì, bóyá o ò rí mọ́lẹ̀ dáadáa, ló bá fẹ̀yìn tì, ẹni a bá fìdí jálẹ̀ láṣubú yakata. Tàbí bóyá igi ló yẹ kó gbìn sí iwájú ilé ẹ, ò wá tètè gbìn, igi yẹn ò tí ì dàgbà, kò tí ì tó àràbà. Tó bá gbé àga tó jókòó, tó fẹ̀yìntì, tóòrùn bá rùn, òrùn ẹ máa pẹ́, tó gbé igi yẹn ò tí ì dàgbà láti lè ṣíji bo orí ẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Sọ ọ̀rọ̀ fẹ̀yìntì, ó jẹ́ ọ̀rọ̀ tó lágbára tó dẹ̀ kan gbogbo ènìyàn, àtòjó òṣìṣẹ́ ìjọba, àtòjó òṣìṣẹ́ lọ́dọ̀ ọ̀gá iléeṣẹ́ kan, àtòjẹ́ òṣìṣẹ́ ara ẹ tó jẹ́ ìwọ gan ọ̀gá iléeṣẹ́, àti gbogbo ènìyàn. Torí pé tá a bá ń sọ̀rọ̀ fẹ̀yìntì, olóòtú, àfẹnití ẹ̀mí ẹ̀ bá tá a bá kí ẹ̀mí ẹ̀ kúrú nìkan ni ò nílò fẹ̀yìntì. Ẹni tó bá ti tọ́lọ́mọ ti fún lórí ọ̀fẹ́ tó ẹ̀mí ẹ̀ gùn díẹ̀, gbogbo ọgbọ́n gbọ́dọ̀ fi ẹ̀yìn tì.
Ó fẹ́ ọkọ̀ o.
Ó fẹ́ ọkọ̀.
Ẹ àlejò wa, ṣé iṣẹ́ ìjọba nìkan lèèyàn ti máa ń fẹ̀yìntì ni, àbí àti iṣẹ́ aládàáni?
Mo ti sọ mọ́rọ̀ nsìnyìn.
Ó dáa.
Ṣe ń pẹ́ yóò bá jíjẹba ṣiṣẹ́ báyìí, ṣùgbọ́n bá ẹnìkan ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá fi máa tó 40 ọdún sísìnyí, Mi rò pé 40 ọdún ẹ̀ ṣì wà ń bì. Bóyá gàyàn á ní ẹjọ́ máa fún wa láyè káwọn ọmọdé míì tún wọlé. Káṣẹ̀ wá ní ṣe ṣọ́ọ̀pù ara yín, àbẹ́ ń tajà, ẹ̀ ṣe alájàpá, ẹ̀ ń ṣe kinní kan, ẹ̀ ń ṣe iṣẹ́ ara yín. Á dé ibìkan tó yẹ pé ara gan akọ̀ ara ò ní lè ṣe gbé mọ́.
Ara máa fẹ́ ìsinmi.
Ẹ jẹ́ n sáré fún yín lápẹẹrẹ kékeré kan. Tá a bá ní bí ọmọ ọdún 2 sí 3 láàrin wa báyìí, tẹ́ bá pè é, kò ní rìn láti bí dọ̀wọ́n, á sá eré ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni.
Lọ mú kíní ẹ̀ wá, sá eré débẹ̀ ní tó wà nítòsí. Tó bá ṣe ń dàgbà sí, tó náà ti wọ ọdún 10, ọdún 12 kankan, tó bá ní wá lọ mú kíní ẹ̀ wá, àárín lọ ṣe é pé ti slow down. Tó bá wá dé Ó ti fọgbọ́n ṣe.
Ó ti ń fọgbọ́n ṣe.
Tó bá wá dé ọjọ́ orí kan, bí mo ṣe jókòó yìí, téèyàn bá gbọ́rù ẹ̀kọ́ yìí, kó dẹ̀ ti múra ẹ̀ sílẹ̀, kó máa mọ̀ọ́mọ̀ ṣe àwọn kankan. Bóyá mo fẹ́ mú àwo ojú ní orí tábìlì iwájú mi, àwọn ní ẹ̀ Táyé, Táyé wà ní kíṣìn ní ẹ̀kúlé o, Táyé wá wá bá mú àwò yẹn tó wà níwájú Yìí.
tó wà níwájú lórí tábìlì.
Ṣe rí i pé gbogbo ẹ̀ ara ti ń kọ àwọn nǹkan kankan? Ṣùgbọ́n tó bá ti gbọ́ ẹ̀kọ́, tó dẹ̀ ti múra lẹ̀, á fi ara balẹ̀ gbádùn ìfẹ̀yìntì ẹ̀, kò ní lò nínú àìsàn, ìyà ò ní jẹ́, á máa róúnjẹ ẹ̀ jẹ bí ò tiẹ̀ sí lẹ́nu iṣẹ́ mọ́, torí gbogbo nǹkan wọ̀nyẹn, onírúurú ọ̀nà ilẹ̀ fi máa ń gbáradì fún tí ìgbàfẹ̀yìntì ta fi rọ̀ ọ́ lọ́rùn.
Ẹ ṣeun, àdúpẹ́. A ti ṣe àgbéyẹ̀wò kókó yìí ní abala kan ní orí ètò yìí ní ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti wo iye ọjọ́ orí tí àwọn òṣìṣẹ́ ìjọba ń fẹ̀yìntì àti àwọn àlàkalẹ̀ tí ìjọba ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá fi kún ní ìsìn, gbogbo ènìyàn, bóyá ó jẹ́ òṣìṣẹ́ ìjọba o, bóyá jẹ́ aládàáni o, bóyá jẹ́ Àgbẹ̀ gan, òun náà fẹ̀yìntì, nítorí pé ńgbò bá yá, okun á dínkù lára.
Àgbẹ̀ gan.
Ọ̀nà wo ni àwọn ènìyàn lè bẹ̀rẹ̀ sí máa lo ọgbọ́n àtinúdá láti múra sílẹ̀ de ìfẹ̀yìntì wọn?
Ìfẹ̀yìntì.
Báwo la ṣe ń gbé, la ṣe ń múra sílẹ̀ de ìfẹ̀yìntì? Àti bá bóyá kì í tiẹ̀ bẹ̀rẹ̀ pé ìgbà wo gan-an la lè bẹ̀rẹ̀ sí múra ẹ̀?
Múra sílẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní igi gogoro má gún mi lójú, láti wò ó, àtàdìmẹ́yìn máa wò lókèrè.
Àtòkèrè
Tàbí olójú jíjìn ó lọ síbi tó ti ń ṣọ̀fọ̀, á tètè mẹ́kún èso láti ọ̀nà jíjìn kó tó débẹ̀,
Á ti máa Omi á lè jáde.
Kó tó débẹ̀. Kó tẹ̀ ti rí aṣọ.
Wọ́n ti wá ti nípa ìfi ẹ̀yìn tì, táyà mọ̀ pé ìgbà ogbó ló máa ń túmọ̀ sí. Tá a mọ̀ pé àkókò tó lè sá káwọn, mo fẹ́ dòkè, mo fẹ́ dilẹ̀, mo fẹ́ lówó, mo fẹ́, àkókò yẹn ó ti ń kọjá lọ. Ó dẹ̀ fẹ́ kí ìyá ìjọ dẹ̀ fi máa gbádùn ayé tọ̀hún. Ó túmọ̀ sí pé láti sìn nísìn báyìí báyìí ló gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí múra sílẹ̀. Wọ́n sọ pé nísìn báyìí báyìí, ìwọ tó ti kàwé tán, ó wá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ọjọ́ kìíní tó gbà ẹ́ síṣẹ́, bẹ̀rẹ̀ sí múra fún ìfẹ̀yìntì. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà wò.
Ẹ ṣáà wò.
Mo sọ lọ́ọ̀dún.
Torí àwọn tó rán mi níwèé, wọ́n dúró de wọ́n dúró de ìgbà tí bá bẹ̀rẹ̀ sí í gba owó pé
Ìgbà tó bá pé 40 ọdún.
Ẹ
káwọn náà jẹ́ bẹ́ẹ̀ o.
Gbogbo ẹ̀ náà lẹ máa rí ṣe. Gbogbo ẹ̀ náà lẹ máa ṣe mọ́ramọ́ra.
Ó dáa. Ok, ó dáa.
Ohun tí mo sọ ní, nígbà tí n bá wá gbowó oṣù àkọ́kọ́, bí òṣìṣẹ́ tìjọba la fi ń ṣe sample, la fi ń ṣe
Àpèjúwe.
Tọ́lọ́run bá mi ṣe tó yẹ pé ọmọ ọdún 25 ni mo wọṣẹ́, 25, pẹ̀lú ọdún 4 35, 35, torí tí máa fi máa pé ọmọ 60 ọdún, máa fi ṣẹ́ lẹ̀.
Lógójì. Àfiṣẹ́ sílẹ̀.
Of course, àbá wò dáadáa, kò sẹ́ni tó ń wọṣẹ́ ní ọmọ ọdún 25 mọ́, torí iṣẹ́ òun ò sí ńbẹ̀. Ó kàwé tó wà wá dúró dó, wàá kọ lẹ́tà, wàá ṣe wàá ṣe exam ìjọba, irọ́ ni. Ẹlòmíràn ti fẹ́ pé 17 ọ̀hún àbí 35 kó tiẹ̀ tó ríṣẹ́ bẹ̀rẹ̀.
Tó tó ríṣẹ́ ọ̀hún.
Pé tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n á fún ní owó oṣù lọ́dún ní oṣù kínní. A máa ṣe bẹ́ẹ̀ ń pẹ́ àìní mi pọ̀, kò tiẹ̀ tí ì tó mi, àwa nà mọ́lẹ̀, àna pa àjẹtán. A tún máa retí pé oṣù tó ń bọ̀ wọ́n á tún fún mi lémìí, àtúnjẹ tán. Ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ pàápàá, kí oṣù tó parí, wọ́n ti ná tán.
Owó títán, wọ́n tó ti yá mi sí.
Wọ́n á bá ìyá jọ fún mi ráìsì, màá sanwó ẹ̀ ní kíní kan, oúnjẹ gbèsè lè dé tó ń bọ̀. Ṣé pé ìbẹ̀rẹ̀ wàhálà gidi nìyẹn? So ẹni tó ti gbọ́rọ̀ ẹ̀kọ́ bí eléyìí, wọ́n wà ní kí n máa múra di ọ̀nà jíjìn yẹn, ìfẹ̀yìntì yẹn. Àwa wò pé 1,000 ní owó oṣù mi, ₦1,000, 1,000 yóò tó mi.
Ààrẹ tó jẹ́ pé kò tó mi, jẹ́ pé kí ni 800, 800 lówó oṣù tiẹ̀, òun náà dẹ̀ ní kú.
Òun náà dẹ̀ lájá.
Òun náà dẹ̀ dá lájá. Mi ṣe mú lára 1,000 tèmi kì í fi pamọ́.
Kémi náà wá ṣe bí ẹni pé 800 ni owó mi.
Bẹ́ẹ̀ pé 800 lówó mi. Mo ṣáà gbìyànjú, mo fẹ́ bí mọ́ra mọ́, dípò kí n jẹ chicken, mo ṣáà rọra fèdè sí i, mo manage, mo manage. Pàtó oṣù kejì tún dé, mo tún gba 1,000, mo tún yọ ọ́ lẹ̀ ńbẹ̀. Mo tún ṣe eré tí mo ń yọ ọ́ lẹ̀ yẹn. Nínú ayé gbogbo ènìyàn, àǹfààní máa ń dédé yọ síyàn. Olóyìnbó pè ní opportunities. Kò sẹ́ni tí kò kí ń yọ sí, ṣùgbọ́n ẹni tí ò múra dére, àǹfààní yẹn á kàn sọnù mọ́ lọ́wọ́. Adá ń pò nìkan ní gbogbo ìyá Nàìjíríà ń jẹ. Ṣùgbọ́n tó ti fi Tó ti yọ nǹkan lẹ̀, tó ti yọ nǹkan lẹ̀ yẹn, jẹ́ ká lu kíní dáadáa o, tó ti yọ ọ́ lẹ̀ yẹn, ah, a máa ṣe ń pè kíní nínú màlówó, ó ṣàmójú kúrò.
Ọ̀rọ̀ ńlá lélẹ̀.
Ìgbà tá a fi máa tọ́jú yẹn fi máa parí, 100 méjì méjì tó ń yọ ọ́ lẹ̀ àbọ̀gọ́rùn kọ̀ọ̀kan tó ń yọ ọ́ lẹ̀ yẹn, ó ti di 1,000 míì. Àwa rí ẹnìkan, ó ní ọmọ òun dẹ̀ ń lọ lóyìnbó báyìí, àwọn ń wówó, àbí kí lẹ rí ta? Ń bá dẹ̀ rẹ ní talẹ̀ yìí fún màdẹ̀ lówó kan bí èló ní lẹ́yìn ọ̀hún? Ó ní 1,200. Mo dẹ̀ ti ní 1,000.
Ọgọ́rùn-ún sí wa ńlẹ̀.
Mo ti ní 1,000. Ó rọrùn sọ pé olóòtú jọ sáré yá mi ní Àpò kan.
Àpò kan.
200 náírà.
Mo wá fi mọ, mo ra lẹ̀. Ṣe pé mo ti ń fẹ̀ sí ni ebèdè mi ti ń fẹ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni ẹ ti múra sí.
Bí mo tún ṣe gbọ́wọ́ oṣù ọdún kìíní, oṣù kejì ọdún kìíní, mo tún ti bẹ̀rẹ̀ sí yọ́lẹ̀, mo tún ti bẹ̀rẹ̀ sí yọ́lẹ̀, mo tún ti bẹ̀rẹ̀ sí yọ́lẹ̀. Tó bá yà wá ní pé ó dẹ̀ lè máa yọ blọ́ọ̀kì náà díẹ̀díẹ̀, ó ń dodidi bọ̀. Ṣó yé yín? Àbí àwọn àǹfààní tó lè máa yọ níbí lọ́hùn, níbí lọ́hùn, tàbọ̀ ní company yìí o, ó dẹ̀ wọ́n ṣe ẹ̀dá, wọ́n fẹ́ máa ṣe àwọn nǹkan báyìí, wọ́n tá máa bá wọn tajà. Wọ́n tó fẹ́ bá wọn tajà kí ó ní èkó tó gbọ́dọ̀ ti gbé lẹ̀. Mo dẹ̀ tí wọ́n tí mò ń kè pamọ́. Ẹni tí ò bá mọ̀ láti lè fi owó pamọ́ kò lè là, kò ń ṣe èpè.
Ẹ ṣeun àlejò wa.
Àṣírí kan nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwọn òbí mìíràn wà tó jẹ́ pé wọ́n máa ń fi owó pamọ́ ní tòótọ́, wọ́n á nítorí ọjọ́ ọ̀la. Bọ̀ ṣùgbọ́n nígbà tí bùkátà ọmọ bá dé, àwọn nǹkan míì máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé èèyàn ò ní kò ní sí ọ̀nà mìíràn, á fẹ́ dàbí ẹni pé gbogbo ojú ọ̀nà yẹn fẹ́ dí pátá. Ẹ̀hẹ́n, kí lẹ rò bóyá èèyàn lè ṣe nírú àkókò bẹ́ẹ̀?
Àkókò náà.
Ṣe rí àwọn ìfowópamọ́ tá a sọ yẹn, ara ìnáwó olórí ọmọ ó pẹ̀lú tó máa lò ó fún, torí ọmọ fún rẹ̀ ó jára àǹfààní tó gbọ́dọ̀ tọ́jú lónìí kó lè rẹ̀ lọ́rùn lọ́jọ́ ọ̀la.
torí ọjọ́ ọ̀la.
Ní ọdún bíi 5 sẹ́yìn, yá bíi 4 sẹ́yìn, àwọn iléèwé ìjọba ní yunifásitì, àwọn olùkọ́ daṣẹ́lẹ̀. Ó wá ń pẹ́ débi pé àwọn tó ń wà ní ká ní mo wà ní year one báyìí, mi ti parí year one, wọ́n ti ṣe JAMB míì, àwọn míì ṣetán láti wọlé, èmi tí mo wà bẹ́ẹ̀ mi ti kúrò lọ́nà.
Wọ́n ti kúrò ní lọ́nà.
Ó wá ń ṣe ìpele.
Wọ́n ń gbéléra wọn.
Ká lọ́mọ wá lọ́mọ tó wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe JAMB lọ́hùn-ún, ó túmọ̀ sí pé àwọn tó wájà kúrò, òun yìí kàn ṣe pass, ó kàn pass sápò ara ẹ̀ ni, kò tí ì rí bí wọ̀.
Kò tí ì lè wọlé síbì kankan.
Àwọn iléèwé mi dẹ́wọ̀ tó jẹ́ pé aládàáni, owó wọn lè dàbí ẹ̀ ń pọ̀ díẹ̀, ṣùgbọ́n ò fẹ́ dá láìfọ́ ọmọ ìdúró. Àwọn tó ti ń fi pamọ́ yẹn, ara ìwúlò bẹ̀ náà nìyẹn.
Ara tó máa wúlò fún náà nìyí.
Wá lọmọ yẹn lọ sílé ìwé tó nítumọ̀. Àwọn òbí, ẹ jẹ́ ká kíyèsára pé ọmọ tó filẹ̀ tó fi sílé ìwé tó nítumọ̀, Ó rọra ẹ lọ́wọ́.
tó nítumọ̀.
Tó nítumọ̀.
Bóò ni ọmọ ṣe máa lóun jáde ilé ìwé 10, kò lè kọ orúkọ ara rẹ̀, kò lè dáwèé kà, àwọn kò kàn fi sí ṣáà máa rí ibi jí lọ láàárọ̀ ni.
Kò lè dá ìdánwò ṣe.
Kò lè dá ìdánwò ṣe. Ẹ lọ bá sanwó fún kinní kan láti lọ Miracle Center àti oríṣiríṣi. Irú òbẹ́ yẹn, ó kàn gbẹ́ kòtò fún ara ẹ̀ àti fún ọmọ yẹn. So àwọn tó ń fi pamọ́ yẹn, wọ́n fi tọ́ ọmọ ẹ, tọmọ yẹn náà bá ti wá tó ó dẹ̀ ń kọ́ ìwọ náà o, báyìí láyé rí o, báyìí ló máa máa ṣe nǹkan kan. Gbà tó ọmọ yẹn bá fi máa jáde léèwé, wàhálà bọ́ lọ́rùn ẹ̀. Kò wá jẹ́ pé ọmọ á pé 30 ọdún, ó sì ń gbé ní ọ̀dẹ̀dẹ̀, ó sì wọ́n ló sì ń bọ̀ bó bá ní èé, ó dẹ̀ kó gbéyàwó báyìí, ó tún bá gbéyàwó, ó tún bá bọ́yàwó, ó tún bá bọ́ ọmọ. So ara tí ìfífowópamọ́ ẹ tó fẹ́ fi ṣe nìyẹn. Kò ń ṣe pé ilẹ̀ rírà nìkan, àbí o fẹ́ máa gba dealership, o fẹ́ máa gba ọjà tà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun, adúpẹ́. Nínú àlàyé yín báyìí, ìmúrasílẹ̀ alákọ̀ọ́kọ́ tí ẹ fi yé wa ni pé Èèyàn gbọ́dọ̀ ní bó ṣe máa máa ṣe àmúlò ìlò owó tó máa máa fi pamọ́ ní wíwo ọjọ́ ọ̀la ní ọ̀nà yòówù tí àwọn olóyìnbó ń pè ní investment. Yàtọ̀ sí ti ọ̀rọ̀ olówó dé, àwọn èèyàn ń ronú ìfẹ̀yìntì, lójijì àárẹ̀ á sì dé, wọ́n á bẹ̀rẹ̀ sí kanra, gbogbo nǹkan á ti ẹ̀rújú fún wọn. Ṣé lára àìmúrasílẹ̀ náà ló lè fa ilé?
Mo dúpẹ́ fún agbọn bí tẹ́ ẹ ti gbà mú béèrè yẹn jáde wá. Ní ọdún ó lọ bí ọdún 15 báyìí, mo ṣe ìwádìí ìjìn lórí ọ̀rọ̀ ìfẹ̀yìntì. Mo á ṣe lórí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ girama pé ó dáa, kí ni ìmúrasílẹ̀ wọn fún ìfẹ̀yìntì? Mo kàwé lórí ẹ̀, mo ṣe, mo wá rí i pé mo rí oríṣi ọ̀nà ó kéré jù mẹ́rin tí wọ́n fi máa ń múra sílẹ̀ fún ìfẹ̀yìntì. Ọ̀kan náà ẹni tí ìnáwó tá a kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ìjọba pàápàá tó ń gbìyànjú pé àwọn òṣìṣẹ́ òun wọ́n á fẹ̀yìntì ńjọ́ kan, agbọ́n tìnáwó nìkan ìjọba fi ń ṣètò fún wọn. Wọ́n á ní pension. Ṣùgbọ́n ọ̀rọ̀ fẹ̀yìntì kọjá ọ̀rọ̀ pension, ó kọjá ọ̀rọ̀ owó nìkan. Ọ̀nà míì ni nípa ìlera àgọ́ ara yìí. Bí ò ṣe bẹ́ẹ̀, tí ò bá lo, tí ò bá tọ́jú ìlera yẹn nísìnyí, gbàtàgbà bá ń dé yẹn tó wá bẹ̀rẹ̀ àìsàn, gbogbo ohun tó fi pamọ́ yẹn, gbogbo ohun tó ti kó jọ yẹn, lànà lé lórí adé pàpà kú.
Orí àìsàn
So nípa ti àgọ́ ara wa, ìmúrasílẹ̀ gbọ́dọ̀ wà. Nípa ti ìgbáyé gbádùn, ìmúrasílẹ̀ gbọ́dọ̀ wà.
Bẹ́ẹ̀ni, Bí èèyàn ṣe wúlò sí láwùjọ.
Bẹ́ẹ̀ ni, ìmúrasílẹ̀ gbọ́dọ̀ wà. Ètò wa dà ń pé ó ṣe number one jù ní psychological, ìmọ̀ bó ṣe ń pè ní Yorùbá.
Ìmọ̀ ọ̀rọ̀gbọ́n.
Ṣé mọ̀ ọgbọ́n ni?
Bẹ́ẹ̀ni.
Ó ti wò pé ah, ibi tí mò ń lọ ní, ibi tí màá yín láti bí dé bíi ní, bọ́ọ̀ mo ṣe máa múra sílẹ̀. Ó ti sọ fúnra ẹ, ọpọlọ ẹ ti sọ fúnra ẹ pé O ti múra lẹ̀, ìwòye, o ti múra lẹ̀ pé bíjọba tiẹ̀ ní bá kí n máa lọ báyìí, ìyà ò ní jẹ mí, àwọn kan báyìí mo fi lẹ̀, you are prepared.
ìwòye.
Àìmúrasílẹ̀ ti ìwòye yẹn, òun ló mú kí àwọn òṣìṣẹ́ máa yí ọjọ́ ìbí wọn.
ọjọ́ Orí wọn.
Nígbà tí mo wà lẹ́nu iṣẹ́ ìjọba ní ìgbà yẹ gómìnà Mímíkò, ó wá ní "Ah, ah, àwọn arúgbó lòun rí ní kíláàsì lòun rí níbi iṣẹ́ wọ̀nyí, ẹ jẹ́ kó wá ju ọ̀wùsọ̀ ọjọ́ orí wọn, torí 60 ọdún níjọba ní kó o ṣiṣẹ́ kó lọ fẹ̀yìntì."
Kó máa lọlé.
Kó mọ sinmi.
Làwọn ìbá bẹ̀rẹ̀ sí ha ṣe nígbà tá à ń wo ìwé wọn, ààrẹ tó jẹ́ pé primary six certificate yẹ,
Ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìwé ẹ̀rí alákọ̀ọ́bẹ̀rẹ̀.
ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, yíyà tó wà lórí ẹ̀, tó bá wo yíyà tó lóun jẹ́ nínú iṣẹ́ ìjọba, wọn ò tí ì bí tó fi gbàwé ẹ̀rí.
Ó ti di ògbó, ó ti gbó ju ọjọ́ orí ẹ̀ lọ.
Ó ti yí
Ó ti yí ìwé débi pé wọn ò tí ì bí nígbà tó ti ní ìwé ẹ̀rí. ìwé ẹ̀rí alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Bóyá ìwé ẹ̀rí Bóyá ìwé ẹ̀rí yẹn 1965 ni, ṣùgbọ́n èjì tó kọ fún ara ẹ̀, wọ́n kọ́ ṣẹ̀ bí ní 1970, torí pé kò fẹ́ lọ mọ́, pé ọkọ̀ tí kò palẹ̀ mọ́ ọkọ ẹ̀ pé òun máa lọ.
Kò fẹ́ lọ mọ́. Kò múra sílẹ̀ ọkàn.
Ìmúrasílẹ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ńbẹ̀ yẹn. Ní tí mò ń lọ wọ̀ yìí, mi ì ní kú síbẹ̀, èmi dẹ̀kọ́ ló ní màá fi ilẹ̀ ńjọ́ kan, èyí tí mo ní gan màá fi ilẹ̀ ńjọ́ kan.
Ìjọ́ kan.
So ìmúrasílẹ̀ tó bá ti wà, wàá fi ìgboyà wọ ibiṣẹ́. 30 ọdún ni mí, 40 ọdún ni mí, kò sí ọ̀rẹ́, ń bá lọ bẹ́ẹ̀, ń bá lọ bẹ́ẹ̀. Now nígbà tá à ń ṣiṣẹ́, tá a wà láyìíká yẹn, bóyá ọjọ́ rẹ mi, olóòtújọ́ rẹ mi, àdúgbò tá a jọ ń gbé, àjọ rẹ̀, mo ní ìlú Oǹdó ni àwa ń gbé, ṣùgbọ́n àwọn kì í ṣe ọmọ Oǹdó, ọmọ bíbí Oǹdó. Mo wá wòye pé ah, ìlú Oǹdó náà máa fẹ́ máa gbé lọ tí n bá tiẹ̀ fẹ̀yìntì.
Tí bá fẹ̀yìntì.
Ṣe pé ọ̀nà ń dà bọ́, mo rò pé ah, ẹlòmíà ní òun ilé làbọ̀ sí mi oko, òun padà lọ sí ìlú òun.
padà sílé.
Ilé tó sọ yìí, ọdún 10 kò yìí débẹ̀. Ìgbà tó dẹ̀ rówó díẹ̀, ó lè ti lọ kọ́lé bẹ̀, ó ti pa síbẹ̀. Ìgbà tó wá fẹ̀yìntì ní ọmọ ọdún 30 ọdún, ká ní olùkọ́ yunifásitì ní àwọn ń dé márùn-ún.
Bẹ́ẹ̀ni, wọ́n lé 75.
Ètò àti ẹ̀ di prof adi 70.
70, bẹ́ẹ̀ni.
Ó wá ṣetán, wá ní ẹ̀hẹ́n, òun kó kúrò ní Oǹdó, òun kó lọ sí Ìgbẹ́tì, òun kó lọ sí Ṣakí, òun kó lọ sí.
Tí ò débẹ̀ láti ibi 30 ọdún sẹ́yìn.
kò lọ́rẹ̀ẹ́ lọ́hùn, kò láládùúgbò, ó kàn ti fẹ́ǹsì ilé ẹ̀ pàṣẹ wá kó wọlé. Wọn àti ìyàwó ẹ̀, àwọn ọmọ pàápàá ti lọ.
Kò múra. Wọ́n ti
Ṣé o mọ̀ pé wọ́n ti para wọn kú?
Kò múra sílẹ̀ lóòótọ́.
Wọn ò lọ́rẹ̀ẹ́, wọn ò rẹ́ni ké.
Torí bàtà lọ́rẹ́ yẹn, ọ̀rẹ́ ni bá sọ̀rọ̀, wàá rẹ̀ máa yá, Wàá tiẹ̀ gbàgbé pé
Ara ìyá máa yá, bẹ́ẹ̀ni.
Ó ti fẹ̀yìntì ibi
nǹkan ń dùn ẹlẹ́gbẹ̀ẹ́ kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ara palẹ̀ mọ́ nìwọ̀n yẹn. Tó bá ti pé mò ń lọ sílùú mi, tó bá ti ń tó bíi ọdún 15 yẹn, rí pé ó lọ ń bẹ̀bẹ̀ wò, wálé kọ́ síbẹ̀.
Gbogbo ìgbà.
Tó bá ti ń bí àgbà Christmas kan lọ bẹ̀ lọ ṣeré, wàá bẹ̀rẹ̀ sí lọ́rẹ̀ẹ́ ládùúgbò. Ẹ lẹ́ńbẹ̀ o, àwọn aládùúgbò yìí o, ànípẹ́ kó wálé. Bóyá onígbàgbọ́ ni ẹ́, o bẹ̀rẹ̀ sí lọ ṣọ́ọ̀ṣì ńbẹ̀, o ti lọ́rẹ̀ẹ́ nínú ṣọ́ọ̀ṣì, pásítọ̀ yẹn ti mọ̀ ẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, o ti múra sílẹ̀. Tó fi jẹ́ pé pẹ̀tọ́ wá kúrò nílùú Oǹdó tó lò wà yẹn, tó fi máa padà sílé, ah, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Àti
Ó kàn àwọn ọ̀rẹ́ mi.
Àti ìdílé.
Àwọn ọ̀rẹ́ mi.
So gbogbo ìmúrasílẹ̀ yẹn tí ò bá ti sí ńbẹ̀, ah, mo ti kà ìfà Punch ní ìmọ̀ ọjọ́ mò ń wò ó, dẹ̀ odidi péjì bíi 2 báyìí, spread báyìí ló fi kọ lórí àwọn tí wọ́n kú sí loneliness.
Tó ń dágbé.
Nǹkan tí ẹ̀ ṣẹlẹ̀ ń bàdàn, ó burú jù. Port Harcourt náà ló wà tẹ́lẹ̀, engineer ni.
Àdáni kan wà.
Engineer ni. Gbà tí ó di pé gbogbo igbó ti kú bó lé yẹn, táwọn ìjọ ń ti fence ẹ̀ bọ́ sílé míì, wọ́n lọ pe ọlọ́pàá pé ẹjọ́ afẹ́ já lé yìí, ká tiẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀.
Míì.
Gbà tí wọ́n á já, wọ́n á ń pako, wọ́n á ń pako. Gbà tí wọ́n á pako débi window ẹ̀, nìkan kàn bẹ́jú onúlé lórí alàgbà lórí bẹ́ẹ̀dì, kò ní ẹran lára mọ́, ó ti jẹ́ kó dúdú kẹlẹ̀ pé ó ti pẹ́, ó ti lé lọ́dún tó ti wà nùbẹ̀ tí ò rẹ́ni dá sí.
Tí yẹn ti ṣẹlẹ̀.
Tó wá jẹ́ pé ẹ tó mọ̀ pé láti Port Harcourt mo dẹ̀ máa wálé ńjọ́ kan o, kó kàn kí aládùúgbò tó ń kí neighbor nígbà tó wálé yẹn, àmà tí rí Mr.
Mo wà bí o.
Alágbájá ní ìtàn tẹ̀ yọjú lọ, wọ́n ti rí pé nǹkan tẹ̀ ń ṣe o, wọ́n tètè dá sí.
Wọ́n ti lọ- Wọ́n ti dá sí.
Ká ló tiẹ̀ ti kú kẹ̀, wọ́n tètè mọ ohun tó máa pè.
Pè.
Fóònù ẹ̀ tó mú dání báyìí, ó ti kú mọ́ lọ́wọ́ àti kò mọ family ẹ̀, wọ́n mọ nothing. So gbogbo wọn yẹn ló pè fún ìmúrasílẹ̀ kí ìfẹ̀yìntì bá lè tùyàn lára, kó lè tùyàn lára.
Ìmúrasílẹ̀. Ẹ ṣeun. Ẹ̀yin olùgbọ́ wa ńlé, ẹ wá gbọ́ ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ o. Ìmúrasílẹ̀ nínú ìfẹ̀yìntì. Ìfẹ̀yìntì, wọ́n ti sọ fún wa pé bá a fẹ́ bá a kọ̀, kò sí iye ọdún àbí ọjọ́ tá a fi ṣiṣẹ́, kò sí iye iṣẹ́ tá a dá sílẹ̀ tàbí tí wọ́n bẹ̀ wá láti ṣe, bóyá tìjọba ni o, bóyá taládàáni o, bóyá èyí tí àwa fúnra wa dá sílẹ̀. Ọjọ́ kan ń bọ̀ tí ara ò ní lè gbà á mọ́, tí èèyàn á nílò láti fẹ̀yìntì. Àlejò wa ń ṣàlàyé fún wa pé a gbọ́dọ̀ múra sílẹ̀ ní ìfẹ̀yìntì. Ìmúrasílẹ̀ ọkàn wa, ìyẹn ṣe kókó, àti ìmúrasílẹ̀ ètò ìṣúná, ìmúrasílẹ̀ àwọn tí a ó máa bá ṣe pọ̀ láwùjọ àti ibi tí a fẹ́ fi àdàgbà ìfẹ̀yìntì wa rọ̀ sí. Wọ́n ti ṣe àwọn àlàyé yìí fún wa. Àlejò wa, a ó tún lọ sí apá bòmíì lórí ọ̀rọ̀ ìmúrasílẹ̀ yìí. Nígbà tí ìjọba tí ó ti ṣe àlàkalẹ̀ ìfẹ̀yìntì, tí wọ́n sì ti pè é ní iye ọdún báyìí, tí wọ́n sì ti ṣe àlàkalẹ̀ bí àwọn yóò ṣe san owó ìfẹ̀yìntì ìtàn pè ní gratuity lédè òyìnbó fún àwọn tó fẹ́ fẹ̀yìntì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń fẹ̀yìntì, tó ń fẹ́ fẹ̀yìntì ni wọ́n ti ní àgbọ́kànlé pé owó gratuity yìí pé ó ní tí àwọn yóò lò ó fún. Àmọ́ a rí i pé ní gbogbo ìpínlẹ̀ tí a ò dá kankan yàtọ̀, ọ̀rọ̀ gratuity yìí ó dàbí ẹni pé ó ń dá wàhálà lẹ̀, ó sì ń dá ìṣòro sílẹ̀ nínú ayé àwọn tó ń fẹ̀yìntì. Ṣé ẹni tó fẹ́ fẹ̀yìntì tó ti múra sílẹ̀ pé gratuity òun máa rí lò, tó dẹ̀ wá di bó ṣe dà, ṣé kìí ṣe ìdí tí wọ́n fi ń hùwà àìtọ́ nílé iṣẹ́ ìjọba nìyí? Ṣé kìí ṣe ìdí tó fi ń yíwèé rèé? Ṣé kìí ṣe ìdí tó fi ń gba owó ẹ̀yìn rèé nígbà tán rí pé àwọn tó ti fẹ̀yìntì ṣáájú wọn Wọn ò rówó wọn gbà?
wọn ò rówó wọn gbà.
Kí la ti fẹ́ sọ sí?
Olóòtú, ẹ béèrè béèrè kan lẹ́ẹ̀kan pé ìgbà wo ló yẹ kí ẹ bẹ̀rẹ̀ sí
múra sílẹ̀, bẹ́ẹ̀ ni.
Mo kàn mẹ́nu bọ̀ bọ̀ àti ìsọ kúnná bóyá yẹn bá dáhùn ìbéèrè lè.
Ẹ ṣeun.
Ọ̀mọ̀wé kan pè nǹkan ní retirement marathon. Àwọn tó ń sá marathon, mo rò pé December tó kọjá yìí, àwọn ọ̀gá wa, iléeṣẹ́ yín,
Bẹ́ẹ̀ni, iléeṣẹ́ wa Bẹ́ẹ̀ni, ọmọọba Adéwọlé.
Wọ́n ṣe marathon.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe kan.
Yẹn pé eré tó jìnnà ṣe pé kiri tẹ̀ ń kú kiri sápé gbúrúrú, àìní adákú lọ́nà, máa sa wẹ́lẹ́ wẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni retirement. Ṣùgbọ́n tó ń gbà mí síṣẹ́ lónìí, ẹ̀ka la bá pín sí ìwọ tó wọṣẹ́ ní ọmọ 30 ọdún, tí ò bá sí nǹkan míì, Ó yẹ kó lè ṣiṣẹ́ 30 ọdún kan tó ní kó lọ wà pé 60.
Nǹkan tó ní kó máa lọ Tí ò bá sí ìṣòro tó ṣẹlẹ̀.
Tí ò bá sí ìṣòro.
Bẹ́ẹ̀ni.
Now, ọdún kìíní, ọdún 10 àkọ́kọ́, ó yẹ kí n ti dé bíi wàá plan ẹ̀ sílẹ̀. Ọdún 10 kejì, ó ti ń súnmọ́ sí, wàá túbọ̀ múra sí ìṣètò ẹ, sí ìṣètò tó ń ṣètò. Bóyá ọdún 10 àkọ́kọ́, Ọlọ́run ṣáà bá mi ṣe, mo tiraka níbi ìfowópamọ́ tí mo sọ yẹn, mo ti nílẹ̀, torí Nàìjíríà, bó bá kọ́lé fún rẹ̀, ìjọba ò ní kọ́lé fún ẹ.
Ìyẹn nǹkan
Tó bóyá mo ti nílẹ̀, ọdún 10 kejì yẹn, ó máa ń súnmọ́, gbọ́dọ̀ gbìyànjú mo ṣe máa tó búlọ̀kì lórí búlọ̀kì ó lè dodidi. Tó bá wọ́n múra sí dáadáa, ojú ẹ̀ cooperative, ó yáwó, ó ṣe gbogbo ẹ̀, ó lè ṣáà ti dodidi, àbí ìgbà ìpele tó wá kẹ́yìn yẹn ni ẹṣin àsárelé. Ó wá yẹ kí àwọn nǹkan mi wo ni mo máa ṣe tá tún máa padà mú wá fún mi nígbà tí mo bá ti fiṣẹ́ yẹn lẹ̀, yàtọ̀ sí pé pension àti ẹ̀dùpọ̀ pọ́n ti ẹ̀ ń gbìyànjú san pension, but pension ti máa ń kéré ju salary lọ.
nígbà tí mo bá ti fi Ó kéré, ó kéré níye.
Ṣùgbọ́n rántí pé bùkátà yẹn ti dínkù, torí àwọn ọmọ ẹ nípa orí ọ̀fẹ́, wọ́n ti
Bẹ́ẹ̀ni, àwọn náà ti rìn
Wọ́n ti rìn
rìn sọ́hùn díẹ̀. Ẹ̀ tó bá lè ti tọ́jú ti ìlera náà tá a sọ lẹ́ẹ̀kan, kò ní sí pé ònáwó lórí àìsàn ilé, ònáwó lórí àìsàn ilé, so ìnáwó àárín yẹn náà ó tún dínkù.
Kò sí ńbẹ̀.
Ṣùgbọ́n ó tiẹ̀ wọ náà pé ìwọ náà lè jẹ chicken gbọ́ ọdún, ìwọ náà lè tiẹ̀ wọṣọ tuntun lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ìpele tó kẹ́yìn yẹn, wàá fẹ́ máa lò lórí kí ni mo tún lè ṣe tó lè mọ owó máa padà fún mi yàtọ̀ sí pension.
tí mo lè fi máa pawó wọlé.
Àwa ń sọ bonds, federal government bonds. Mo mention ìfẹ́ nìkan ní ẹ̀ ẹ̀ olóhùn náà dẹ̀ fẹ́ ṣe o yẹn pé o fẹ́ yá ìjọba orílẹ̀-èdè lówó. Yes, wọ́n máa ń ṣe ní bí ẹ̀ẹ̀mejì mẹ́ta lọ́dún.
Èlé á máa gorí owó yẹn.
Ìjọba máa sọ pé ìjọba àpapọ̀ o, a fẹ́ ta bond. So bond yẹn, ọlọ́dún 2 wà, ọlọ́dún 4 wà. Iye tó bá ní, ó kéré tó ìfà bó ní 5,000 péré gan lè lo ṣe ń bẹ̀, 50,000, 1 million, gbogbo ẹ̀ wàá kópa ní òfowó sí ẹ. Bóyá bí quarterly, wọ́n máa fún ẹ ní èlé. Owó ẹ̀ ṣì wà lódìdí. Tó bá dẹ̀yìn ọdún 2 yẹn tàbí ọlọ́dún 4 ló bá ṣe ní, owó ẹ̀ lódìdí, wọ́n á tún gbé fún ẹ.
Wọ́n á tún gbé fún ẹ padà.
Wọ́n tó bá gbọ́n kẹ̀, kí mo fẹ́ fi o tún gbé padà fún wọn pé mo tún ń tà fún yín.
Mo tún tẹ̀síwájú.
O tún tẹ̀síwájú, ọ̀tọ̀ tún ti kó mi ìjọ, o tún increase ẹ̀ lépele. So ká ní o bá ṣe ní quarter yìí, o fún wọn ní 100,000, o tún di quarter míì, àwọn owó tó fi pamọ́ yẹn, o tún fún wọn ní 100,000. So bí èlé ilé ìbá ṣe ń wọlé, kó tó jẹ́ tán, èlé míì tún wọlé, a máa dàbí ilé A máa wọlé ara, tó fi jẹ́ pé ìgbà tó bá fẹ̀yìntì yẹn, bíjọba bá fún ẹ gratuity ẹ̀, ọ̀pọ̀ ẹnìfọ́ lọ́hùn, wàá ṣáà tún rí nǹkan kan.
gorí ara. Yàrá ṣáà sì jẹun.
Wàá jẹun. Tí gratuity yẹn bá jáde fún ẹ, ó lè pé, "Ah, ọpẹ́ òṣèlú tí ń gbé lára mi, jẹ́ nǹkan míì tí màá máa fi rent, owó lè máa wọlé," torí gratuity máa ń nítumọ̀ díẹ̀. Tó bá dẹ̀ wàá tí ì fún ẹ kẹ̀, ebi ò ṣáà nípa ẹ, wàá máa rí jẹ́ ń bí díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ má bínú àlejò wa, ibi tẹ́ ẹ bá dé yìí, ṣé a ò ní, torí wọ́n ti ń sọ fún wa nílé agbára pé àkókò wa ń lọ. Ibi tẹ́ bá dé yìí, ó dàbí ẹ pé àwọn tí wọ́n gba, tí wọ́n ń súnmọ́ ìfẹ̀yìntì, ó dàbí ẹ pé a máa nílò àkókò bóyá ẹ wá ṣe ìtọ́ni àbí ìdánilẹ́kọ̀ọ́ lórí ètò yìí, torí bẹ́ẹ̀ ṣe dárúkọ eléyìí tẹ́ ẹ sọ tán yìí, èmi fúnra mi tí mo jókòó síbí, kí n má purọ́ tọ̀ yín, mi ì ronú débẹ̀ rí o.
Ìdánilẹ́kọ̀ọ́.
Okay na.
Ah, ah, kódà ó làmì làkà.
Ọgbọ́n ni.
Ìwọ tó tiẹ̀ wá tí ó yá máa kọ̀wé lẹ̀ báyìí, Hasan.
Bọ́n ṣe sọ́lẹ̀ kan yẹn báyìí, mo rí i pé nǹkan tó dáa téèyàn lè ṣe.
Níbi tí a bá dé yìí, àlejò wa, lórí ọ̀rọ̀ ìmúrasílẹ̀, àwa tiẹ̀ tí wàá lọ sí ipa kejì tá a ṣe pé lẹ́yìn ìfẹ̀yìntì báyìí, torí lẹ́yìn ìmúra ṣe múra lẹ̀ báyìí ni.
Ìmúralẹ̀ ni.
Ẹ ṣé ẹ̀ ní bínú tá a bá tó sọ pé a ó tún pè yín lẹ́ẹ̀kan sí i?
Ẹ àní bínú, tọ́rọ̀ rẹ̀ ṣe pàtàkì gan-an.
Ẹ jọ̀ọ́.
Inú mi ò kí ń dùn kiri àwọn tó fẹ̀yìntì tó ń jìyà. Ẹ ṣùgbọ́n àìmọ̀ sí ẹ mọ̀ nǹkan téèyàn ò mọ̀ ló máa ń fìyà jẹ ènìyàn.
Bẹ́ẹ̀ ni.
So
Nítorí ìdí èyí, mo ní lọ́kàn ẹ pé a ó tún wá àyè, a ó tún pè yín lẹ́ẹ̀kan sí. Àmọ́ ká tó fàdàgbà eléyìí rọ̀, níbi tí a bá dé yìí, ipa wo ni ó jẹ́ ti ìjọba tí ìjọba nílò láti ṣe àmójútó lórí ọ̀rọ̀ ìfẹ̀yìntì?
Ah, ipa tó jẹ́ ti ìjọba, mo rò pé ìkan nínú ẹ̀ ní láti máa dá àwọn Àwọn ènìyàn lẹ́kọ̀ọ́ tó bá ti ń fẹ́ súnmọ́ yẹn. Bó tilẹ̀ jẹ́ pé ara àwọn ìjọba tó máa ń ṣe é, bóyá àwọn tó máa retire lọ́dún tó ń bọ̀, a máa dá wọn lẹ́kọ̀ọ́ lọ́dún yìí. Ìyẹn ti pẹ́ jù.
Ó ti pẹ́ jù.
Ìyẹn ti pẹ́ jù.
Ó ti pẹ́ jù.
So ó yẹ kí ìjọba sún sínú díẹ̀ sí wọ́n ti máa dáwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Kó sún sẹ́yìn díẹ̀ sí. Bóyá lọ́lọ́dún 5.
Ṣùgbọ́n mo wòye pé tí wọ́n bá jókòó gbẹ́kọ̀ọ́ gidigidi, kò kí àwọn èèyàn kì í rí pé àwọn fẹ́ retire, kò kàn kí wá síyàn lọ́kàn abẹ́rẹ́ tí ìyá fi wá máa jẹ ẹni ọ̀hún. So ó yẹ kí ìjọba múra sí agbọn bẹ̀yẹn. Agbọn kejì ni pé káwọn àwọn ìjọba wa kàn jọ ẹ̀tọ́ ẹni fẹ́ fẹ̀yìntì àti ẹni tó fẹ̀yìntì, kàn máa fún wọn, kàn máa fún wọn. Ah, kò yẹ kí ìjọba jókòó níjì pé a fẹ́ ṣe títì, a fẹ́ ṣe kinní kan, a fẹ́ ṣe kinní kan, tó bá jẹ́ ẹ̀tọ́ òṣìṣẹ́ wọn wá fún un. Bó ni láìpẹ́ yìí náà ní àwọn tó ń fẹ̀yìntì ní 2013, ọdún mélòó sẹ́yìn nìyẹn?
Ọdún
ọdún 12 sẹ́yìn náà ṣẹ̀ṣẹ̀ gba gratuity.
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 Owó pé wọ́n fẹ̀yìntì.
Ọdún 12 sẹ́yìn.
Ẹ ṣé kò ní Ṣé kò yẹ kí a ṣe òfin tá a mú kí ìjọba máa san èlé lórí owó yẹn?
Kò dáa. Ẹ̀ńtà ló wà ní òfin, ló wà ní òfin. Ó yá, wọ́n dá contributory pension scheme sílẹ̀.
Ẹni tó yẹ kó gba bóyá mílíọ̀nù 2 ní ọdún 13 sẹ́yìn, mílíọ̀nù 2 ò nítumọ̀ mọ́ báyìí.
Kò ní ìtumọ̀ mọ́ báyìí. Kò ní ìtumọ̀ mọ́. Ìdí náà tó ṣe dá contributory pension scheme sílẹ̀ yẹn pé lóṣooṣù ó dá ìjọba lórí scheme yìí wọ́n sanwó sí yẹn inú tó owó tèmi wọ́n fi díẹ̀ síbẹ̀ o.
Wọ́n á san owó díẹ̀ o. Ibẹ̀ o. Èmi náà, òṣìṣẹ́ náà, á lè sanwó síbẹ̀ o.
Owó yẹn á máa ga tó fi jẹ́ pé tí n bá wá retire, kò ní kíjọba san fún mi, ibi tí owó mi wà yẹn ló máa san fún mi.
Ibẹ̀ náà ti máa san.
Ṣùgbọ́n ẹ máa ṣírí ibẹ̀, àwọn máa ṣírí ibẹ̀, ìjọba mi ò kò san ẹ̀tọ́ ẹ̀.
Kò san títọ́wọ́ wọn.
Ètò tí wọ́n á san gan ọgbà owó yẹn rẹ̀ ti pọ̀ lọ́hùn yẹn o. Ah, ẹ̀jẹ̀ ayá òṣìkà ni o. In fact, kò tiẹ̀ da rárá.
Ẹ ẹ ẹ ó dàbí ẹni pé àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀, ó yẹ kí wọ́n wo àárín yẹn báyìí, kí wọ́n lọ ṣe òfin sí i. Ìjọba tí ò bá ti san gratuity àwọn òṣìṣẹ́ nígbà tí wọ́n ń lọ, ó ti dọ̀rọ̀ yàn fún wọn.
Ó sọ ìlérí lórí.
Kán yí kán bẹ̀rẹ̀ sí san èlé lórí, torí wọ́n ya ni wọ́n ìgbà kan ìjọba àpapọ̀ ya owó yẹn tí mo rántí.
Wọ́n yà.
Wọ́n ya
Ní Yorùbá ń sọ
ìjọba bóyá ti tó ìjọba àpapọ̀ tó lọ, wọ́n ya owó yẹn tí wọ́n tiẹ̀ sọ sínú ìròyìn pé àwọn ya owó yẹn. Ǹjẹ́ wọ́n san èlé lórí ẹ̀?
Ẹ ní sọ́n dá padà gan. Ẹni tó lè wá wá retire, A máa lọ padà wá lọ́la, padà wá ní kinní kan, padà ní kò rówó ẹ̀ náà.
Àbí o?
Nǹkan wọ̀nyí ò dáa.
Wọ́n á tí wọ́n fẹ́ ṣe àyẹ̀wò wọn bóyá wọ́n ṣe wọ́n ti
Bóyá bóyá nígbà tó ń gbowó ẹ̀, ò ṣàyẹ̀wò ẹ̀, wọ́n fẹ́ sọ wá ń ṣàyẹ̀wò.
Ẹ ṣeun.
Nǹkan tí ò dáa rárá.
Ẹ ṣeun àlejò wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àlejò wa, ẹ ṣeun fún gbogbo àwọn ìbéèrè tẹ́ ti bá wa fi èsì sí fún ètò tòní. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin ará ilé, àní rújù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún ti òní. Ó dáná bí ẹ ti mọ̀ pé èmi ni ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, òríkèlẹ́wà yín, Olúwaṣeun Hasan. Lè tó máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun, adúpẹ́ gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ tí bá wa gbọ́ ètò ti tòní. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a ní. Ẹ̀yin la ó máa bá o, àwa náà la ó máa wá. A sì dúpẹ́ lọ́wọ́ àlejò wa pàápàá tí wọ́n ti lo àkókò wọn láti fi là wá lọ́yẹ̀ àti láti fi ṣí wa lójú àwọn wọn ní tí a nílò láti mọ̀ lórí ìfẹ̀yìntì, ìmúrasílẹ̀ àti lẹ́yìn rẹ̀. Mo nígbàgbọ́ pé tá a bá pè yín lẹ́ẹ̀kan sí, torí ètò yìí a ó tún nílò láti sún síwájú nípa rẹ̀, mo nígbà pé ó tún wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ ṣe bá wa sọ orúkọ yín fún àwọn ará ilé kan tó lọ.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Pásítọ̀ Dókítà Adékúnbí Eṣọ̀fọ̀ ni.
So nítorí náà, a ò ní rí jù báyìí lọ ní ìní, a ó sì máa gé pété fún tòní. Bímbọ́ Ògúngbèyí ló ń kí yín pé ó dàrọ̀.
Dàárọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà.
Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire.